Ó mà ṣe o, ọ̀kan nínú àwọn òṣèré ilé wa kú lójijì. Àgbọ̀-sọgbànu ni ìròyìn ikú ọ̀kan pàtàkì nínú àwọn òṣèré ilé wa ní Ọlámilẹ́kan Ọjọ́ tí gbogbo èèyàn mọ̀ sí Gbátami. Àárọ̀ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kọkànlá yìí ni ìròyìn ikú rẹ̀ déédé gba orí ẹ̀rọ ayélujára kan. Gbogbo àwọn tí wọ́n gbọ́ nípa ikú tó pa ọkùnrin yìí ni wọ́n ń sọ pé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, ó bá ẹni gbogbo lójijì. Ṣé ọ̀pọ̀ èèyàn ni kò mọ̀ pé òṣèré tó máa ń kópa táwọn èèyàn fẹ́ràn dáadáa nínú eré náà ti wà ní ìdùbúlẹ̀ àìsàn ó tójọ́ mẹ́ta? Ìwádìí Aláròye fi hàn pé àìsàn jẹjẹrẹ ẹ̀dọ̀fóró, lung cancer, ni wọ́n ló ń bá ọkùnrin náà fínra tó sì ti ń gbàtọ́jú lọ́jọ́ tó pẹ́ díẹ̀. Aláròye gbọ́ pé ọkùnrin náà ti kọ́kọ́ fìgbà kan lọ sílùú òyìnbó láti lọ́ọ́ gbàtọ́jú àìsàn tó ń ṣe yìí kó tóó padà wá sí Nàìjíríà. Ṣùgbọ́n àìsàn nìkan lèèyàn rí wò, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe. Ọjọ́bọ̀ ló padà mímí ìkẹyìn. Ó ṣe díẹ̀ tí ọkùnrin yìí ti wà lágbo tíátà, kódà ó ti lé lógún ọdún tó ti ń ṣeré. Bákan náà ló ń gbé fíìmù jáde. Lára àwọn fíìmù tó ṣe jáde kí ọlọ́jọ́ tóó dé ní Ọjọ́ Oró, Èmi Nire Kàn, Wọ́n Yọ̀ Sí I, Ṣàlàyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn tó ti dárò ikú ọkùnrin òṣèré yìí ní Ṣèyí Ẹdùn. Níṣẹ́ ló kọ ọ́ sí orí Instagram rẹ̀ pé "Sùn-ún o ọ̀gá mi, ó ṣòro fún mi láti gba èyí gbọ́." Bákan náà ni òṣèré ilé wa tó fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé nì náà pariwo tó ní ọmọ ìròyìn yìí pín ọkàn mi sí méjì, ṣé ó ń ṣe àìsàn tẹ́lẹ̀ ni? Ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ kan tún kọ ọ́ pé ó ṣòro fún mi láti gbàgbọ́ pé Gbátami ti kú. Gbátami gbogbo Gbàgádà, a máa ṣàfẹ́rí ẹ o, máa sinmi nínú Olúwa. Ẹnìkan tó pe ara rẹ̀ ní Ayọ̀mítúndé sọ pé mo rí i ní ọ́fíìsì tí wọ́n ti ń gba pásípọ̀ọ̀tù nìkòyí ní oṣù díẹ̀ sẹ́yìn. Ó jẹ́ èèyàn jẹ́ẹ́jẹ́ tó sì kó gbogbo èèyàn mọ́ra. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń dárò ọkùnrin òṣèré tí wọ́n ń pè ní Gbátami yìí, tí wọ́n sì ń gbàdúrà pé kí Ọlọ́run rọ àwọn ẹbí rẹ̀ lójú. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.